Àdúrà yín náà ló ń gbà lórí mi. Ẹ jọ̀ọ́ mà. Ẹ má bínú mọ́ mi. Ẹ ṣé, ẹ ṣé mọ́ mi, ẹ ṣé mà.
Nollywood, gbogbo eléré orí ìtàgé ní Nàìjíríà.
Abimbola Fashola.
Her Excellency is coming over to pay
MIM, Madam.
homage to Kábíyèsí,
Our title is MIM, Mother in a Million. Kábíyèsí.
Mother in a million, Mrs. Abimbola Fashola. Thank you, God will always honor you.
Mother of this man is married to three men in one. She's married to Babatunde, she's married to Raji, and she's married to Fashola. Ọkùnrin mẹ́ta. Her husband is a three-in-one minister.
Bẹ́ẹ̀ni, ọkùnrin mẹ́ta ni.
Ladies and gentlemen, I'd like to quickly welcome all of us and thank you for coming to celebrate Lizzy Anjorin.
Bákan náà, wọ́n ní kí a tún kí màmá wa lẹ́ẹ̀kan sí i. Màmá wa Ìyálọ́jà General àti gbogbo Nàìjíríà.
Are you ready?
The President General, Association of Women and Men Commodity in Nigeria. Chief.
Coming in right now, I think it's Lizzy Anjorin will continue with the recognition.
Okay, this is just coming in, but the protocol that we.
Uh-huh. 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 Anything you can say in the song in the morning. Lórí mi wúwo, ẹ̀rọ mi yèyé lọ́jà ọmọ ọlọ́pẹ́ mẹ́ta superstar o.
Okay, let's go.
I don't check
Let's go, let's go.
Silence. God do it. God do it.
Ladies and gentlemen, can we all rise and rejoice with Lizzy Anjorin?
Ladies and gentlemen, please, let's rise to celebrate this amazing, talented actress, a woman with a heart of gold. Please, let's rise to celebrate her. Thank you.
Right.
God do it. God do it. God do it.
Two.
Ladies and gentlemen,
Ladies and gentlemen, boys and gentlemen, you will love you there.
huh?
I will take you there. Lagos to Benin,
It's Lizzy Anjorin.
DJ Kerex.
Àwọn tèmi ṣaṣẹ́ o, wọ́n ṣaṣẹ́, wọ́n fojú kò.
When we celebrate, we dey pop champagne. We dey pop champagne. We dey pop champagne.
When you're talking about money, nothing what I must love. Ìgbẹ́gbẹ́ mi lówó, bàbá má jẹ náà ní. Ìgbà tó wọ́n tó bá dé, bàbá má jẹ sọ́kù.
Owó wá mi, ọmọ wá mi, ọlá wá mi. Ilé ti dé, owó ti dé, ayọ̀ mi kú o. Orí mi jọ, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ẹ̀dá mi jọ o, má jẹ́ ṣẹrú ẹgbẹ́. The baddest thing in life ní kéèyàn má lówó lọ́wọ́ ìbò ọmọ bàbá olówó pariwo kówó ní kókó.
Owó èèyàn ajé o, jọ̀wọ́ mi wálé. Owó èèyàn ajé o, àmúwálé.
Orí mi ò ẹ̀dá mi, má má jẹ́ ìyá láyé mi. Orí mi ò ẹ̀dá mi, má má jẹ́ ìyá láyé mi. Má fún mi lówó, owó tó tó lọ, bàbá fún mi lọ́lá, ọlá tó jọ lọ́lá.
When I'm talking about money, now what I must love. Ìgbẹ́ mi lówó, bàbá má jẹ lọ́wọ́, ìgbà tó wọ́n ní bá mi, bàbá má jẹ sọ́kù.
Owó wá mi, ọmọ wá mi, ọlá wá mi. Ilé ti dé, owó ti dé.
Ìbámu kọ́ni ọ̀rọ̀ tí wọ́n ń gbàgbà. Ìbámu kọ́ni ọ̀rọ̀ tí wọ́n ń gbàgbà. Bọ́lá tó bá ṣe bẹ́ẹ̀ ní ká má mọ̀ pé. Mo lórí olówó, mo lórí ọlọ́lá. Bá lọ́wọ́ máa kọ́lé, máa kọ́lé máa sílé. Bá tí wọ́n lè gbé ní ìjà sí àpọ̀mọ́. Ẹgbẹ́ mi lẹ́kọ̀ọ́ nínú
Àpótí gbé pàdé olókùn.
Is